Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyà la mú wá sétí gbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, lọ́jọ́bọ̀ sẹ́ ẹ̀sùn ọkùnrin kan nínú fọ́nrán kan tí ó gbòde lórí ẹ̀rọ ayélujára tí ó sọ pé bàbá òun ni Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Àwọn agbésùnmọ̀mí lálẹ́ Ọjọ́bọ̀ kógun wọ fásitì Confluence ti Science àti Ìmọ̀ Ẹ̀rọ tí ó wà ní agbègbè Ọ̀sára Òkèné ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ìyẹn Ọ̀gbẹ́ni Gani Adams, ti ké sí ìjọba àpapọ̀ pé kí wọ́n fòpin sí ìjìyà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó wáyé látàrí yíyọ owó ìrànwọ́ lórí epo àti àfikún owó iná mọ̀nàmọ́ná. Ìjọba àpapọ̀ ti kéde pé ọkọ̀ ojú irin tó tóbi lójú ọ̀nà Èkó sí Kánò ti wà ní ìgbáradì láti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ fa Lydia Simoni, ọ̀kan lára àwọn ọmọbìnrin akẹ́kọ̀ọ́ Chibok tí wọ́n gbà sílẹ̀, àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta lé ìjọba ìpínlẹ̀ Borno lọ́wọ́ fún ìṣọ̀kan pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Ọjọ́bọ̀ fi ìpinnu rẹ̀ hàn pé òun fẹ́ kí Nàìjíríà tìkálára rẹ̀ ní ìṣelọ́pọ̀ oúnjẹ ṣáájú kí òun tó kúrò ní orí oyè. Òfin kan tó níṣe pẹ̀lú àfikún owó oṣù àti àwọn owó mìíràn fún àwọn adájọ́ ní gbogbo ìpele lórílẹ̀‐èdè Nàìjíríà gba kíkà lẹ́ẹ̀kejì ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́jọ́bọ̀. Ṣáájú ìdìbò gómìnà ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 ní ìpínlẹ̀ Ondo, àwọn obìnrin ìpínlẹ̀ náà ti ké sí àwọn ẹgbẹ́ òṣèlú pé kí wọ́n yan àwọn obìnrin gẹ́gẹ́ bí olùdíje fún ipò igbákejì gómìnà. Ilé Ìgbìmọ̀ Aṣojú ti darí Báńkì Àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà láti yọ àṣẹ tí ó pa fún àwọn ilé ìfowópamọ́ nígbà tí ó ní kí wọ́n máa yọ owó ààbò ayélujára lórí gbogbo ìdúnàdúrà orí ẹ̀rọ ayárabíàṣá lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kọmíṣánná tẹ́lẹ̀ rí àti agbẹjọ́rò àgbà ìpínlẹ̀ Rivers, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Zacchaeus Adangor, ti sọ pé Gómìnà Siminalayi Fubara kì í ṣe ẹni tó ń ṣètò àlàáfíà bí àwọn ènìyàn ṣe rò pé ó jẹ́. Arákùnrin kan tí ó ń ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká ti sọ fún ilé-ẹjọ́ gíga ti olú ìlú àpapọ̀ pé ọ̀kan nínú àwọn ọmọ tí wọ́n yọ kíndìnrín rẹ̀ ní ilé ìwòsàn kan ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká lọ́wọ́ òun láìpẹ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Olùdarí orílẹ̀-èdè Oxfam, ìyẹn John Makina, ti kéde ìlọsíwájú pàtàkì nínú ìgbéga ìṣọ̀kan àwùjọ láàárín àwọn ọgbà 16 àti àwọn àwùjọ 80 ní agbègbè ìjọba ìbílẹ̀ Michika tí ó jìyà gidi gan nígbà ìṣọ̀tẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Kánò ẹ̀ka Kòtẹ́milọ́rùn ti pàṣẹ pé kí wọ́n ṣe àkíyèsí ìgbẹ́jọ́ lórí àlùfáà Mùsùlùmí kan ti Kánò, ìyẹn Sheikh Abduljabar Kabara, tí wọ́n dájọ́ ikú fún tẹ́lẹ̀ fún ẹ̀sùn ìsọ̀rọ̀ òdì. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ sí ìjìyà ikú fún àwọn tó ń gbé tàbí tó ń ta oògùn olóró ní orílẹ̀-èdè yìí. Òṣèrébìnrin Judith Iwu ti ṣe àyẹ̀wò ìjà tó ń lọ láàárín àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ òṣèré sinimá àgbéléwò Nollywood, ìyẹn Angela Okorie àti Mercy Johnson Okojie. Ó ṣàpèjúwe ìjà náà gẹ́gẹ́ bí ohun tí kò pọn dandan àti pé kò bójúmu. Aláṣẹ èbúté ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Port Authority, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìṣàkóso Truck Transit Parks Limited, ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti mú ìdàgbàsókè bá ìfi ẹrù jíṣẹ́ nípa ṣíṣe àfihàn àwọn àmì ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn e-tags, fún ìrọ̀rùn ìwọlé àti ìjáde ní àwọn èbúté.
Kò tí ì tó wákàtí 24 lẹ́yìn tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní agbègbè Okuama tí wọ́n ti jà ní àwọn afurasí àgbẹ̀ kan pa agbófinró kan tí wọ́n sì fi ọ̀bẹ gún àwọn mẹ́ta mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n wọ agbègbè Okuama Ewu ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Ughelli ní ìpínlẹ̀ Delta láti kó zinc, iron, ọ̀pá àti àwọn ohun èlò mìíràn. Olórí ìjọba ológun lórílẹ̀‐èdè Chad, ìyẹn Ọ̀gágun Mahamat Deby, ti jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ tuntun orílẹ̀‐èdè Chad nínú ètò ìdìbò tó wáyé ní orílẹ̀‐èdè náà. Àwọn ọmọ ogun Operation Hadin Kai tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ti pa àwọn jagunjagun mẹ́fà ní ìpínlẹ̀ Mùsùlùmí ti ìwọ̀ oòrùn ilẹ̀ Adúláwọ̀, ìyẹn Islamic State of West African Province, nígbà tí wọ́n gbógun ti agbègbè gbajúmọ̀ kan ní Goniri, agbègbè ìjọba ìbílẹ̀ Damboa ní ìpínlẹ̀ Borno. Ìjọba ìpínlẹ̀ Jigawa sọ pé ìforúkọsílẹ̀ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà sínú Integrated Personnel Payroll Management System kò ní èròǹgbà láti tọpinpin ẹnikẹ́ni. Ìròyìn fún ìṣẹ́jú àyà tòní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn láti ìkànnì Jígí Alára. Ẹ kú iṣẹ́ òpin ọ̀sẹ̀.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.